Kẹ́ni Ọlọ́run ojú òkú ti yàn kí ọmọ rí òfò kékeré kọ́ o. Bàbá wa Sẹ́bi Jamiu. Ẹjọ́ bá òòtá àníhun. Ń bẹ nínú àwọn ẹni Ọlọ́run tí wọ́n mọ̀ wọ́n. Ń bẹ nínú àwọn ẹni Ọlọ́run tó máa rẹ̀ tẹ́nìkan mọ́. Ń bẹ nínú àwọn ẹni Ọlọ́run tó lọ mọ̀ tó tún fi mọ̀ àwọn èèyàn. Gbogbo ẹ̀ ló wà láyé lọ́lọ́run ti ṣe rí. Àmọ́ kò sófò tó tó kéèyàn wà láàrin wa léèyàn gidi tó jẹ́ gold tí ẹ ṣe pàǹdà kámẹ́dàmà. Àìdánimọ̀ ìsọ́ọ̀tì ní ń jẹ́. Bọ́bá lọ́dọ̀ àwọn anábì Ọlọ́run ọba wọn ọ̀dá lúwù mà, ìyàwó lúwù ọ̀dá lúwù mà lọ́jọ́ sọ́ọ̀tì lára lúwù, ìyàwó lútù ọ̀dá lútù mà lọ́jọ́ sọ́ọ̀tì lára lútù. Nínú sọ pé lára bàbá ò má sàdá.
للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين.
Wọn máa bínú ṣe tó ń wò rí. Ọlọ́run àpèjúwe wa, àpèjúwe wo ni yí pé.
للذين كفروا امرأة نوح وامرأة لوط.
Dáhùn tó yẹ kó múyàwó Lúùtù àtìyàwó Núhù wá ní àpèjúwe gèfèrí. Pé nílẹ̀ ní nàkàbà wọ ẹni tó jòkó tà nẹ́bí Ọlọ́run.
امرأة نوح.
Tó wá bá ilé ìwọ̀n ọmọ ọmọ àti ṣe ẹ̀sáǹpù gèfèrí. Ọlọ́run ìyàwó Lúùtù àtìyàwó Núhù. Ọlọ́run
كانتا تحت عبدين من عبادنا صالحين.
Ọlọ́run náà méjèèjì bẹ lábẹ́ àwọn ẹrú wa làwọn méjèèjì wà.
صالحين.
Àwọn ẹrú wa méjèèjì àti Lúùtù àti Núhù sọ̀rọ̀ ẹ̀ ẹni rẹ̀ ni wọ́n. Àìdá wọn mà.
فخانتاهما.
Lábẹ́tẹ̀ wọn.
ولم يغنيا عنهما من الله شيئا.
Ọ̀rọ̀ lọ́rọ̀ kankan tí kò kàn sọ fún wọn ni yí pé.
وقيل ادخلا النار مع الداخلين.
Lórí wọn mọ́ wọn. Kẹ́ni Ọlọ́run ojú òkú ti yàn kí ọmọ rí. Òfò kékeré kọ́ o. Nítorí pé bàbá wa Ṣéhù Jamiu ẹ̀dí Allahu ta'ala anhu, ọ̀gá náà àjọ̀gbọ́n dọ̀tọ́ wọ́n wá dọ̀ níjó ní ọwọ́ mú wí bàbá wa tó ṣe nípa bàbá wọ́n wá òwe nù. Tí a bá la fẹ́ sọ̀rọ̀ bàbá Ṣéhù Jamiu ẹ̀dí Allahu ta'ala anhu, ọjọ́ ta ní ìyọ̀ gbà wá. Àmọ́ kan fẹ́ gbọ́n bẹ́ẹ̀ látara pé bólú bí ànábì là ń ṣe. Òun ni pé òfò tó ṣe wá lára Ṣéhù Jamiu àgùdọ̀ jẹ́ kí ló rìpíìtì lẹ́ẹ̀kejì mọ́. Àwọn díẹ̀ wọ́n dá bàbá máa ń bá bàbá bẹ láyé. Díẹ̀. Nítorí pé Ọlọ́run fi háàdù bàbá ó fi dìísí fún wọn. Bí bàbá ṣe rí, Ọlọ́run fi háàdù yẹn dìísí fún wọn. Sẹ́ẹ̀rí bá ṣe pọ̀ tó yìí, ìtọ́nà ṣe ń ṣe ìyá mi jù báyìí lọ. Bí wọ́n ṣe ń pé káwọ́dà bìbà òun torí pé wọ́n máa ṣe wù mí. Táwọn náà bá máa ṣe wù já mi wù á pé jù bẹ́ẹ̀ lọ. Nítorí kì í ṣiṣẹ́ tó yí sí. Àyà kan ni màá fi sọ̀rọ̀ bàbá tẹ́ẹ̀fì máa pé tọ́lọ̀ ń gbé bàbá ṣe wù já mi lọ́dọ̀ kò yẹ ṣe nǹkan tó yí sí rárá o. Kí ni àyà náà? Ọlọ́run ní ipò ọ̀rọ̀ gégùn. Ọlọ́run ní wàlá Yusuf.
عالم الغيب والشهادة.
Bàbá lọ́bẹ̀ náà dá.
فلا يظهر على
Ilé àmàlí tàdá mi bò Ọlọ́run ní kéèyàn máa rí kọ̀kọ̀ ní ṣọ́ọ̀tù ìjìnlẹ̀ ní májọ ọlọ́run láàmú.
من رسول.
Ọlọ́run ní kéèyàn máa rí kọ̀kọ̀.
ولا يظهر على
Kọ́ máa sọ tí ó ṣẹlẹ̀ Kó sọ tí ó ṣẹlẹ̀ lọ́túnla, ká sì bá bẹ́ẹ̀ ká kọ̀nfàmù ẹ̀.
عالم الغيب.
Lọ sí wa alimul ghaib.
فلا يظهر على غيبه أحدا.
Ọlọ́run ọ́fíìsì tèmi ni èmi wọn ọ́fíìsì òun. Kò wá lẹ́tọ̀ọ́ sẹ́nìkan. Ọ́fíìsì wọn ẹnìkan kan ò lẹ́tọ̀ọ́ sí kọ́ máa pàpè mára rẹ̀ mára ẹ̀.
إلا من ارتضى من رسول.
Àfẹ́ni wọn bá ti yọnu sí parí. Ó ní pé kò sọ pé mí nàbí. Torí ó ti tilẹ̀kùn nùbú wà. Àmójúṣe òní tata kí á lè ní. Ànábì ni òní sí mọ́. Ọlọ́run láti gbọ́ bá ti yọnu sí parí.
من رسول.
Tí èyí bá ṣe pé bàbá wa ṣe ìjà mi wà ní ẹni Ọlọ́run yọ́nú sí parí ni. Kódà bí wọ́n bá wẹjú, ojú ọ̀hún ti fọ́ ọmọ tó kú. Torí àwọn tí ń fún wọn ní nǹkan rí owó ní àjọ ọmọ rí tó báyìí. Ó ti rí jù. Àgbàdo pé tọ́lọ́run ni. Inú ilé Ọlọ́run ni bàbá ti ń ṣiṣẹ́. Inú àdúrà Ọlọ́run ni wọ́n ti ń ṣiṣẹ́. Dàímà pẹ̀lú iṣẹ́ lẹ́yìn tí ó dàrú tí wọn ò sì bá tàbí kọ̀ọ̀kan wa yìí. Bàbá ṣe àwọn karamat kámá pẹ̀lú mòjìsáàt, àwọn ẹgbẹ́ Ọlọ́run wọn ni mòjìsáàt. Wọ́n ṣe àwọn karama tí ò níye tá a sì kọ̀nfàmù ẹ̀. Wọ́n ṣe lára àwọn tó bí wa, bàbá Mọ̀lánà Ṣékì Adam rẹ̀ bí àwọn ọ̀tá bàbá wà lọ́fà bí ṣé Àdàmú ó sì wà nílọrin wọ́n á dé tí Àdàmú ó sì máa sùn, bàbá ó sì ní wọ mọ́tò, ṣé ìjà ní ò ní wọ mọ́tò níbi aago 12 lọ́wọ́ alẹ́, bàbá kẹrin báwọn gbọ́mù ní ojú nígbà wọn ni. Bí ẹni Ọlọ́run gbàgbọ́ pé ẹni Ọlọ́run náà làwọn méjèèjì bí bàbá bá tají àbọ̀dá àfọ́fà ni. Báwo ló ṣe lè lọ níbi ọwọ́ aago 12 sáago 1? Bàbá tají wọn tó wọn gẹ́gẹ́ wọn lọ tún náà ní mọ́ra mùsíbà kẹtù wá wá sí gẹ́gẹ́ wọn ní kí wọ́n pàdé wọn yà yìí.
عالم الغيب والشهادة، عالم الغيب.
Wá.
ولا يظهر على غيبه أحدا إلا من ارتضى من رسول فإنه يسلك من بين يديه ومن خلفه رصدا.
Kọ̀pamọ́. Ọ̀kan nínú àwọn àfa wa, Fadilatu Sheikh Dr. Ustaz Abdulwahab Al-Ọ̀fárí. Bàbá ṣe falsafatul wilaya kọ́. Ń bọ̀ wá jẹ mọ́nà àwọn ẹni Ọlọ́run. Wọ́n sì máa pé ṣé ìjà mi mọ̀ kéwú, ṣé ìjà mi mọ̀ kéwú. Tó o bá rà kọ́lé ṣé ìjà mi wà mọ̀ kọ́ mọ̀ kéwú. Ó ní àwọn kàsáyébì tí èsè ìran kan. Bàbá fi tíra ránṣẹ́ sí ṣé ìjà mi, wọ́n fi ránṣẹ́ Abdulwahab. Bàbá lọ wọ tírèènì, wọ́n lọ Kaduna. Ṣé Abdulwahab bàbá rí tíra mọ́? Tí alámìíká wọn lọ sọ fún mi pé sẹ́tẹ̀ ẹ̀rán mi èrí mọ́, àbí sẹ́wọ̀n lọ́wọ́ àti kó wọn lọ bí àgbẹ̀ wọn á mi sí yín ìtura mi fún yín èrí mọ́. Wọ́n á gbọ́dọ̀ bàbá owó labí lọ, bàbá sí owó labí ní Kaduna. Bàbá sùkú kí ló ṣe ọ́? Àwọn àtijọ́ dáná ni ibi ẹ̀rọ àjọ dáná òṣùrọ̀ dàfa. Wọ́n lọ́dọ̀ bàbá sí ìjà mi, wọ́n lọ́dọ̀ sí ìjà mi báyìí. Wọ́n fẹ́ mọ̀ wọ́n á lọ tọrọ ọmọ alága kí ni Ádámù ọmọ sí mi kó fún mi tíra ọ mú tíra mi lọ bí oúnjẹ yín jẹun mo ti mú tíra mi tíra mi.
عالم الغيب ولا يظهر على غيبه أحدا إلا من ارتضى من رسول.
Kékeré kékeré wọ́n ti mú ọ̀gá yìí náà ni àyàn rò pé bàbá mi tún bá kọ́ ọmọ tí ń ṣe ọmọ tí ń ṣe. Ọwọ́ jáde ọ̀rẹ́ mi tó kó bẹ ìyá tó gbé búrẹ́dì kalẹ̀ lẹ́nu títí tí ọkọ̀ sọ́kọ̀ gbogbo ẹ̀ lẹ̀ bàbá bá ń da gbogbo ẹ̀ sí kọ́tà ìbá ń da àwọn ọ̀gá kí bàbá yìí wé tiẹ̀ wàhálà yá sí ọtún fẹsẹ̀ gbágátà rẹ̀ rárá bàbá ń lọ rẹ̀ kò jù sẹ́jú kalọ̀ ní tẹ́lẹ̀ àdé ọ̀gá bẹ̀rẹ̀ wọ́n pa ìmọ̀ wo ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn ni. Ó sì mọ̀ pé tẹ́lẹ̀ à ń bọ̀ tó fẹ́ wá kílẹ̀ àdáwò.
عالم الغيب ولا يظهر على غيبه أحدا إلا من ارتضى من رسول.
Ìlà àmàlẹ̀
من رسول.
Ṣé Ibrahim àbí aláàbò ojúṣe Ibrahim kílíà Àfa àwọn àfa sì ní ṣe Ibrahim. Confam.
رضي الله تعالى عنه.
Bí Nàìjíríà wà yìí ṣe wá tó, ṣé Ibrahim ní àwọn èèyàn tó gbà fún tó tẹríba fún pé àgbà fáyì ní àríwá? Ṣé Ibrahim confam Kìbìrìmà? Ṣé Kìbìrìmà pé
رضي الله تعالى عنه.
Wọ́n confam ṣé Kìbìrìmà wípé àgbà fáyì, bó ti confam àwọn ṣé Àtíkù nípa àgbà fáyì wọn pọ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lọ confam bàbá wa ṣé Sẹ̀rífù Abdulmajid.
رضي الله تعالى عنه.
Ibẹ̀ àgbàfà ni wọ́n lágége. Bẹ́ẹ̀ lọ́wọ́ confam ṣé Bùlálà. Mo rí àwọn bàbá wa mẹ́ta tí wọ́n dé kọ́ra. Tíṣẹ́ Ibrahim wọn ń bẹ̀rẹ̀ ṣé Jamiu lọ́wọ́ wọn pé ọ̀rẹ́ mi kọ́. Mọ́nà Muhammad Jamiu. Ṣé Ibrahim ò sì tí ì dé Nàìjíríà lọ́dún tí ń bẹ̀rẹ̀ ṣé Jamiu? Táàfin mọ̀ wí yẹn títa ni ṣé Jamiu jẹ́ pé mí nà lè mú mi ní iná.
رجال صدقوا ما عاهدوا الله عليه، فمنهم من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا.